Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí amóhùnmáwòrán Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ìròyìn káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà òun la kódé lásìkò yìí. Síwájú, fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àbí wọ́n ti sọ fún yín tẹ́lẹ̀ tẹ́yìn náà sì fẹ́ bá wa lá nínú ọbẹ̀ dídùn ọ̀hún, ẹ máa lọ sí orí Facebook láti lọ tẹ̀lé wa ń bẹ̀, kẹ́ ẹ follow wa lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Tó bá sì jẹ́ orí YouTube ni, ẹ máa lọ síbẹ̀ tààràtà, Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ́ ẹ sì ta aago tó wà ń bẹ̀. Ìyẹn ló máa fún yín ní àǹfààní láti lè máa sọ fún yín táwọn ètò wa bá ti fẹ́ gorí afẹ́fẹ́. Bákan náà lórí Instagram, gbàgede ìmọ̀_22, gbàgede ìmọ̀_22 lórí Instagram. Bó ṣe wà nìyẹn. Fúnmi Adénúgà ni oníròyìn yín.
Another moment has come again for the national news from Baba Gbagede Imo TV, an online television making you understand why you need to be with no other place than this channel. We are the pace setter. That is where we stay and that is what we do. It's another time again to bring to you the national news. As I said, my name is Rabila Lawal, and I'm telling you, it's all about what has been happening from this moment and since morning till this hour. Let's have the headlines shortly.
Síwájú, ẹ jẹ́ ká fún láwọn kókó ìròyìn ọ̀hún. Igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ti sọ wípé ọ̀nà kan ṣoṣo tí Nàìjíríà fi lè borí ìṣòro tó ń kojú rẹ̀ lọ́wọ́ báyìí ni ìfẹ́ àti ṣíṣera ẹni ní òṣùṣù ọwọ̀.
Nigeria can only overcome current challenges if we unite as one, Osinbajo.
Bákan náà, gbajúgbajà ìránṣẹ́ Ọlọ́run ní Túndé Bákàrè, ó mà ti sọ̀rọ̀. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà ń fẹ́ ẹni tí ó mú ìkóni Síónì tó ti lọ tí ó dá padà lọ́wọ́ báyìí.
We need fresh hands to fix Nigeria's problem, Pastor Bakare.
Bákan náà, ní ìpínlẹ̀ Plateau, ìdìbò sí àwọn alága ìjọba ìbílẹ̀ tó wáyé lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, ẹgbẹ́ òṣèlú APC òun ló kó gbogbo àpótí ọ̀hún tán láìsí kan tó ṣẹ́ sílẹ̀ fún igbákejì wọn bẹ̀.
APC wins all Plateau LG polls.
Bákan náà, eléyìí tó tún wà níbí ńbẹ̀ mo ti ń rí o, àjọ elétò ìbò orílẹ̀-èdè wa Nàìjíríà, INEC, ti sọ di mímọ̀ báyìí wípé àyè sì ṣí sílẹ̀ wá àti wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú ni yóò sì forúkọ sílẹ̀ síwájú ètò ìbò gbogbogbò ọdún 2023.
Another headline for the national news this moment: 2023, more political parties coming, says INEC.
Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Rabila, káwa máa wọnú kíní ọ̀hún lọ, kò sásìkò. Ẹ jẹ́ kí n mú láti ìròyìn àkọ́kọ́ ọwọ́ mi. Igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ti sọ di mímọ̀ wípé pẹ̀lú gbogbo wàhálà àwọn làásìgbò tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ báyìí, ó ní ìtì ọ̀gẹ̀dẹ̀ tí ò tó nǹkan à ń yàdá tì ní. Ó ní ọ̀nà kan ṣo tó lè jẹ́ ọ̀nà àbáyọ sí ìṣòro ọ̀hún òun ni kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣera wọn lóṣùṣù ọwọ̀. Ìfẹ́ eléyìí tó wá láti ọkàn wọn tí òun ṣe ìfẹ́ ojú lásán ni kí wọ́n fi bára wọn lò. Ó ní bẹ́ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá sì ti gbàgbé, kí wọ́n rán wa létí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé mímọ́ Ọlọ́run ló ń kéde ìfẹ́, nítorí pé ìfẹ́ ara ẹni báyìí, tá a bá nífẹ̀ẹ́ ọmọlàkejì, tá a sì nífẹ̀ẹ́ ara ẹni, ohun gbogbo yóò máa lọ nírọ̀rùn. Igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Yẹmí Ọ̀ṣínbàjò, sọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣe ẹ̀lẹ́ńbẹ̀wọ̀n sí olú iléeṣẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń bẹ lórílẹ̀-èdè UK. Níbẹ̀ ló ti ṣe ìpàdé pẹ̀lú àwọn èèyàn èyí tí wọ́n di ipò ńláńlá mú ní orílẹ̀-èdè UK lọ́hùn-ún. Lásìkò tí wọ́n ṣe ìpàdé ọ̀hún làwọn akọ̀ròyìn ni wọ́n fi ọ̀rọ̀ wá baba lẹ́nu wò pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu àwọn ènìyàn tó kópa níbi ìpàdé náà láti béèrè lọ́wọ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí ìṣòro èyí tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Èsì ọ̀hún ni wípé ẹ jẹ́ ká ṣera ẹni lóṣùṣù ọ̀wọ̀, ká nífẹ̀ẹ́ ara ẹni, ká sì fi ìwà Ọlọ́run ká fi máa bọ́ra ẹni ní òrèkóòrè. Ó ní nípa èyí, ó ní orílẹ̀-èdè Nàìjíríà yóò bọ́ kúrò lọ́wọ́ ìṣòro èyí tó ń kojú rẹ̀ lọ́wọ́ báyìí.
Vice President Yemi Osinbajo has stated that the only way Nigerian can overcome its current challenges is when Nigerians unite as one people. Osinbajo disclosed these while speaking with top officials of Nigeria's High Commission in the United Kingdom held at the Abuja House residence of the High Commissioner in London. The Vice President further stated that anybody who looks at how Nigerians operate now will recognize that we are better off in this system.
Ìròyìn eléyìí tó tún tẹ̀lé ni ẹni tó jẹ́ gbajúgbajà ìránṣẹ́ Ọlọ́run ni Pàìtọ́ Túndé Bákàrè, òun mà ti sọ di mímọ̀ lánàá tí ṣọjọ́ Àìkú nílé ìjọsìn rẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà.
Ó ń fẹ́ ọwọ́ tuntun báyìí, eléyìí tí ó mú gbogbo ohun tó ti lọ kúrò lórílẹ̀‐èdè yìí tí ó dá padà lọ́gán. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ yìí. Ó ní bẹ́ẹ̀ báwo bí nǹkan ti ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà pé nǹkan ò fara rọ, pàápàá jù tá a bá ní ká máa mú ní abala lábala. Ó ní lábala ètò ẹ̀kọ́, ó ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ní ìjákulẹ̀ ńbẹ̀. Ó ní tẹ́ ẹ bá sì wò ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, olóyún ti dàyà délẹ̀ bí ọmọ òòjọ́ tó fẹ́ dìde rìn. Ó ní pabambarì rẹ̀ ní pé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ti mẹ́hẹ̀. Ó wá ní iṣẹ́ rí àpótí àṣeyọrí orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ báyìí, èyí tí ń bẹ lọ́wọ́ àwọn olóṣèlú, òun ni wípé kó bọ́ sí ọwọ́ ẹni tí ó mú gbogbo ìkóni sí òní orílẹ̀-èdè Nàìjíríà tó ti lọ tí ó dá padà. Ẹ̀wẹ̀, Pásítọ̀ Túndé Bákàrè sọ̀rọ̀ yìí nílé ìjọsìn rẹ̀. Níbẹ̀ ló ti wá ké sí àwọn tí wọ́n ń ṣe ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n fi tọmọ ènìyàn ṣe o, kí wọ́n bojú wẹ̀yìn láti wo ibi bàtà tí ń ta àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́sẹ̀, kí wọ́n lè bomi àlàáfíà sí i. Pásítọ̀ Túndé Bákàrè sọ̀rọ̀ yìí nílé ìjọsìn rẹ̀ tó wà ní ìlú Ọ̀rẹ́gùn ní Ọjọ́ta ní ìpínlẹ̀ Èkó lọ́hùn-ún. Ó wá gbà á ládùúrà fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní lótìtọ́ àti lódodo ni wọ́n kojú ìṣòro ètò lè lọ́wọ́. Ó láàmú òun ní ìgbàgbọ́ pẹ̀lú àdúrà ìpè tí Ọlọ́run fi pe òun wípé a ó borí ìṣòro yìí kó tó tó ọdún 2023. Lákòótán, ó wá ṣí wọn létí. Ó ní bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó bá dìbò ní ọdún 2023, kí wọ́n lajú wọn dáadáa, kí wọ́n sì wo ẹni tí ó mú ìgbáyé rọrùn fún wọn láti tẹ̀ka fún un.
Same story is here in the English. The General Overseer of Citadel Global Community Church, CGCG, Pastor Tunde Bakari, has said that Nigeria needs fresh hands to fix its problems. Pastor Bakari explained that this is necessary as a change of hands would bring in competent people to handle critical issues. The clergyman made this disclosure known during his State of Nation address titled "The Black Box of Nigeria's Politics" at the Church Auditorium, Oregun, Lagos. He explained that he was calling for a change of guards and not a change of government, as such would set the country back, just like the military government landed it in trouble many years back. The general overseer also stated that prioritizing 2023 elections without addressing the basic issues is akin to putting the cart before the horse, noting that meeting the requisite condition is germane. We need fresh hands on how to fix the problems of Nigeria. We need a change guards to bring in competent people to handle critical issues.
Bákan náà, ìròyìn eléyìí tó wà níbí báyìí ló gbé mi lọ sí ìpínlẹ̀ Plateau, níbi tí mo ti ń rí i. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC mà ló kó gbogbo àpótí àga ìjọba ìbílẹ̀ 17 tó ń bẹ ní ìpínlẹ̀ Plateau nínú ètò ìbò tàwọn alága ìjọba ìbílẹ̀ àti àwọn kánsẹ́lọ̀ èyí tó wáyé ní òpin ọ̀sẹ̀ èyí tó kọjá yìí. Wọ́n ní bí ìbò ọ̀hún ti wáyé, ohun gbogbo lọ ní ìrọwọ́rọrùn. Ìkéde àti sísọ fún àwọn èèyàn lórí ẹgbẹ́ òṣèlú tó jáwé olúborí nínú ètò ìdìbò tàwọn alága ìjọba ìbílẹ̀ ọ̀hún tó wáyé, ó wáyé látẹnu tó jẹ́ alága àjọ elétò ìbò òmìnira ilẹ̀ wa tó jẹ́ ti ìpínlẹ̀ Plateau, èyí ọ̀gbẹ́ni Fabian Ntung, níbi tó ti kéde rẹ̀ fún gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Plateau lánàá tí ṣe ọjọ́ Àìkú Sunday wípé ẹgbẹ́ òṣèlú APC ló kó gbogbo àpótí 17 tó jẹ́ talága ìjọba ìbílẹ̀ ọ̀hún àti àwọn kánsẹ́lọ̀ rẹ̀ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Níbẹ̀ ló ti sọ ọ́, ó ní ẹgbẹ́ òṣèlú méje péré ni ó forúkọ sílẹ̀ tí àwọn sì rí orúkọ wọn léléyìí tí wọ́n tẹ̀ sínú ìwé pélébé tí wọ́n máa tẹ̀ ká sí láti dìbò fún ààyò ọkàn wọn. Kò ṣàmẹ́nubà àwọn ẹgbẹ́ òṣèlú ọ̀hún níbi tá a ti rí AAC, APC, PRP, NNPP, SDP àti YPP. Ó ní àwọn ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ó ní àwọn gangan ni wọ́n kópa ń bẹ̀ o. Bákan náà ló ti sọ di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ awuyewuye eléyìí tí ń jẹyọ lẹ́yìn tí wọ́n dìbò ọ̀hún tán, ó lámọ́ òun ní ìgbàgbọ́ wípé pẹ̀lú bí àwọn ọmọ ìpínlẹ̀ Plateau bí wọ́n ṣe rí ohun gbogbo sí, wọ́n mọ̀ wípé kò sí màkàrú nínú ètò ìbò náà.
The ruling All Progressives Congress APC has won all the chairmanship and councillorship seats in the 17 local government areas of Plateau State in the elections conducted on Saturday. The chairman, Plateau State Independent Electoral Commission, PLASIEC, Mr. Fabian Ntong, announced the results in Jos. He said seven political parties, including the AAC, APC, PRP, NNPP, SDP, Boots Party, and YPP participated in the elections. The main opposition party, People's Democratic Party, was barred from participating by PLASIEC. According to him, from the collated results from across all 17 local government areas, the APC candidate from Barkin Ladi, Bassa, Bokkos, Jos East, Jos South, Jos North, Kanam, Kanke, Lenteng North, Lenteng South, Mangu, Mikang, Pankshin, Qua'an Pan, Riyom, Shendam, and Wase won all the seats and hereby stand elected.
Bákan náà, kó tó di pé mo mú ìròyìn eléyìí tó kàn yìí, ẹ lè máa darapọ̀ mọ́ wa lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube. Ẹ subscribe kẹ́ máa jẹ àwọn mùkútùn àwọn ètò wa bó ṣe ń tẹ̀síwájú. Bákan náà lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Tó bá sì jẹ́ orí Instagram ní gbàgede ìmọ̀_22 lórí Instagram. Ó ṣeéṣe kẹ́yìn náà fẹ́ polówó ọjà yín nínú àwọn ìròyìn wa àbí àwọn ètò wa bó ṣe ń lọ níléeṣẹ́ amóhùnmáwòrán Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí fún ìpolówó ọjà pọ́nbélé pẹ̀lú owó tí kò gani lára: 07038226160, 07038226160. Ẹ jẹ́ kí n mú ìròyìn eléyìí tó kàn bí báyìí. Níbẹ̀ ni mo ti ń rí o eléyìí tó ń sọ wípé ẹni tó jẹ́ alága gbogbogbò fún àjọ INEC ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọ̀gbẹ́ni Yakub Muhammed, mà ti sọ di mímọ̀. Ó ní lọ́wọ́ báyìí, ilẹ̀kùn ṣí sílẹ̀ gbaláùsá o fún ẹgbẹ́ òṣèlú yòówù tó bá fẹ́ fi orúkọ sílẹ̀. Ó ní ní báyìí, títí di ìgbà eléyìí tí wọ́n fi kéde láti sọ wípé wọ́n dìbò gbogbogbò ọdún 2023, ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ òṣèlú ló sì máa forúkọ sílẹ̀, àti pé àyè sì ṣí sílẹ̀ fún ẹgbẹ́ òṣèlú yòówù eléyìí tó fẹ́ fi orúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú láti díje du ipò nínú ètò ìbò gbogbogbò ọdún 2023. Ó ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló ti ń lọ báyìí láti rí dájú pé ìbò ọdún 2023 ó lọ ní ìrọwọ́rẹsẹ̀ láìsí wàhálà bí ẹja bákan nínú. Oníkálukú ni ó sì jẹ́ ètò mùkútùn ètò ìṣèjọba àwarawa.
The Independent National Electoral Commission, INEC, has indicated that new political parties might be registered ahead of the 2023 general elections. The chairman of INEC, Professor Mahmoud Yakub, who was represented by its National Commissioner and Chairman Outreach and Partnership Committee, Dr. Adekunle Ogunmola, said this in Abuja at the weekend during the annual summit of political parties and stakeholders with the theme, "Political Parties and Democratic Stability in Nigeria, Setting Agenda for 2023 General Elections." Also, ahead of the 2023 general elections, the Commission expressed concern over the way political parties conduct themselves, saying there should be improvements.
Tó, ẹ̀yin ará wa, ìròyìn fún ti ọjọ́ kan rí kò ní jù báyìí lọ. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní tá a bá gbálé, tá a bá gbàtà, àtìtàn ládàrí ẹ̀ sí, àti wípé okùn kò ní gùngùngùn kó má níbì kan tí ń gùn ún bọ̀. Mo mọ̀, èmi náà mọ̀ dájú, nítorí mo mọ̀ pé bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ̀ ń gbádùn wa, ẹ̀ ń kó wa jẹ, àbí bẹ́ẹ̀ tí ń kó wa jẹ, táwa náà ń kó yín jẹ. Ẹ̀yin náà lè ní ìpín nínú ilé iṣẹ́ wa. Ẹni lọ́nà wo ni? Bẹ́ẹ̀ bá lọ sórí Facebook, tẹ́ ẹ bá ti darapọ̀ mọ́ wa wípé ẹ̀yin náà ẹ ṣe tán o láti máa gbọ́ wa síwájú lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bí ẹ bá ṣe ń share rẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n láǹfààní láti máa jẹ àwọn ètò iléeṣẹ́ wa móhùnmáwòrán yìí, òun náà ni wípé ẹ̀yin náà ti ní ìpín nílé iṣẹ́ amóhùnmáwòrán Bàbá Gbàgede Ìmọ̀ TV. Títí di àsìkò míì tẹ́ máa láǹfààní láti máa gbọ́ àwọn ìròyìn wá síwájú, fún mi Adénúgà ló kọ mi, ire àtayọ̀ ní tiwa o.
Do not change the channels. It's still Baba Gbagede Imo TV bringing it to you as it's happening. And concerning our social media handles, you can link us with us on YouTube, Baba Gbagede Imo. Kindly subscribe so as for you to be a member of this channel and click on the notification bell for more updates concerning our programs. And on Facebook, Gbagede Imo with Alawiye Adebayo. And on our Instagram handle is Gbagede Imo_22. I am yours faithfully, Rebila Lawal, wishing you a blessed day ahead. Thank you.